Pé òun mọ́ àgbáyé mà ló tún dé. Bàbá wa Authentic Adélébọ̀rẹ̀ Àrìnàkúrẹ̀ Àkúyà ibi. Alájà Ìdáyà tó bọ́ ọlọ́mú sí. Ẹ máa kú ọgbọ́n dìde wa. Ìbànújẹ́ oníkan ìlọ́lá oníṣẹ́ ńlá. Gbogbo Isman ní ti ilé tó kó gbogbo wọn pátápátá náà ń dúpẹ́. Láyọ̀ tẹ́ ẹ fi lé sílẹ̀ máa bá bó bá wọn la mú ọmọdé yá sí. Allah, Allah, la ilaha illahu Allah, Allah, la ilaha illahu. Mo kì í jọ tó dé jó ní sábàbí wa fún Ramadan lecture ọjọ́ ìníyàn. Islamic Musicians Association of Nigeria. Látòrí olórí oko. Ẹ̀sìn ọ̀pá mi láyè. Lórí gbogbo national executives náà pátá. Gbogbo state executives. Orí lórí chairman. Lọ́kùnrin pẹ̀lú obìnrin wa, ìsì máa lò ìdí gbogbo wa. Mo máa gbọ́ lọ́ba jẹ́ o. Torí kò sí kò mìíràn tí a lè lọ. Ẹgbẹ́ ò lè dàbí ẹgbẹ́. Ká fọwọ́sowọ́pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan ó yá kéékèèké. Èrò bá kí alájà mi. Kúkú tẹ̀ fún mi àgbáyé ńlá. Mo bá wọn bàbá mi lọ́fẹ̀ẹ́ jókòó. Alájí Usamọ́tò. Àìṣà tó lórí ẹ̀ àyíká mi sá. Èrò bá kí wàlíyá ọmọ wàlíyá láyé. Alájà Àṣìyá mi. Olólùfẹ́ Àìṣà tó bí ọ̀la ni. Ẹ máa kú àbọ̀ dìde wa. Èmi ó tẹ̀lé Muhammad òjíṣẹ́ alẹ́ lọ́rùn Muhammad tó bá dọjọ́ àgbéǹde ìdájọ́. Ẹni tó mú wa mọ́ ẹ̀. Aláàjì Sàmọ́tò ẹni wá ní ó tẹ̀lé ọmọ àmì kó mú ṣe kó rí. Bí ó ní ṣe láì má kí màmá gbogbo lé. Alájà kò sàtò obìnrin rere lédè àbáyíká. Ìyá lálùbáríkà tó bímọ rí, ìyá aláyàlẹ̀ ń wọ̀ yẹn àgbáyé eléré ńlá. Ó ní pé Ọlọ́run tí ò pa wá ní Ramadan tó dé, òun ni ò pa wá nínú Ramadan yìí o. Dákun máa gbẹ̀mí wá, ìláì máa gbẹ̀mí wá, Ọlọ́run máa gbẹ̀mí wá bí Ramadan bá tán.
Ọba tí ò pa wá.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe. Ní báyìí náà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.